Mayegun.
E dey hold.
Pasuma.
E dey hold die.
Obesere.
Ah, I go hold am say, "Bros, you no dey go."
Kollington ńkọ́?
Ah, anywhere wey I see Bros, you no go escape me.
Barrister ńkọ́?
Ah, you know say Bros don cross go yonder. I don release that one. 1992, OGBC 2 then was the only FM station. My program Napangba was one of the few entertaining programs then in Pidgin. So all those big big artists now, that time nobody sabi them like this level. People like Mayegun of Yoruba land. I remember that time I was the first person that played Consolidation. I met Paso Wonder. I met him, Dele Taiwo. I met Obesere. Jeans ìgbà yẹn tí Paso bá wọ ẹ̀yìn báwo máa lẹ plaster mọ́ ibi tó ti ya, wọ́n sọ di style. Two Face Idibia ìgbà yẹn, shirt tó ń wọ̀, ó dé stage kan, shirt yẹn ń ṣá. If Mayegun dey hear me, ah, e dey hold me. Obesere dey hold. Yinka Ayefele dey try somehow, e dey hold me. Saheed Òṣùpá wọn ò tí ì mọ̀ nígbà yẹn.
Lómi ẹ James Ẹ̀dáfẹ́, ọmọ pupa bíi táyà ọkọ̀, òun náà wà níbí. Òun náà wà níbí. James bọ́ọ̀lù. Na this one dey do the program wey dem dey call Ìjẹta Ìjẹta Síbi. Na him dey call ọmọ pupa bíi táyà ọkọ̀.
Nígbà tó wọn nílò tó fi fún wa báyìí. Ojú ọ̀sán ìdí sọ.
Ìdí na which is soap ọba ní bàbá ẹ̀gàn ọmọ pé ọmọ rẹ̀ ọgbọ̀n jẹ́ sílẹ̀. Ìdí na which is soap you dey use wey ìdí lọ sọ.
Wey dey bleach.
Ẹ̀ wey dey bleach ẹ̀ ọ̀tún ọlọ́run.
Anyway sha, you know one thing. If somebody
yellow. Èyí náà lọ́gbọ̀n Yorùbá tó ní sá. Báwa jẹ́ bí òṣèlú.
James Edafe, aka Owoko Woko. I don tey for this paro all the way from Ughelli North, Afesere. I be confirm Urhobo person, and I don tey for this town of Abeokuta. Na here na I take waka go school from Abeokuta Grammar School. I remember that time, 1983, 88 sets. And from even when I comot for that school for the next level, when I joined OGBC 2, then that was in year 1992, one of the first set of Pidgin presenters there. Na Kpangba then. But somebody like Olusegun Ekishola, who was my church member then, saw what I was doing in the children church where I dey take dey entertain them. He just call me, say, "Bros, come." I say, "I love your style o. Anytime these children are with you, they always lively." Him come tell me say nothing dey happen, say make I come OGBC. Na so I waka siriri serere join OGBC, and that time na im dem start Na Kpangba. That was in 1992, February 16. I started the program like that. It was in 1996 and I entered the Moshood Abiola Polytechnic to read mass communication then. That was in 1996. To cut the story short, I had my HND education then in year 2002, and I served in year 2004 to 2005. And during my set, I was the second best corper because I served during Joshua Dariye. He was the governor then. And when I dey OGBC, omo, the level pure, because OGBC 2 then was the only FM station, Ray Power then come show. But during that period, my program Na Kpangba was one of the few entertaining programs then in Pidgin. So all those big big artists now, that time nobody sabi them like this level. People like Mayegun of Yoruba land, I get some of him picture when Bros dey hustle. And I block Bros through Egbon Gbenga Adeboye. And I remember that time I was the first person that played Consolidation because it was on cassette and records. Egbon brought it, and after that he released a lot of albums that I used to play for even without seeing him. And that time there was nothing like all these Communication outfit that you can easily call. It was cellular then. From that level, I met Paso Wonder, Pasuma.
Okay.
I met him, Dele Taiwo. I met Obesere, because when they come like that, it is my program. I met Seun Kuti. Seun Kuti was a little boy then. You know, one day come program, I say, "Bros, ah, you dey kolo." I say, "Me gba be your papa." But na big boy now. All those things then, it was this black and white pictures. I have them in my diary. You know, all of them. I met Dele Taiwo. I met Paul Play.
Paul Play.
Dairo. I met Mama Comfort Omoge, Dr. Sikiru Ayinde Barrister. I met him. Ah, Edafe, ọmọ Delta ló ń sọ Yorùbá báyìí. Ah, ó máa lọ́gán o, ó máa lọ́gán o, ó máa lọ́gán o. I met him. A lot of them I met in OGBC then.
Then.
Then that I used to play their cassette. You know, that time it was a monologue.
Yes.
All these their cassette. Sometimes when you are playing their cassette, it will cut.
Cut.
You will now be rolling it so that it will not drag on here. That time, even advert, when you are playing it, if you cut, pa, you will now be holding it so that e won't drag on here. And a lot of them like that. Aside Ẹ̀gbọ́n Gbenga Adeboye, it was along the line. I was so close to Ẹ̀gbọ́n Kolawole Olawuyi when he was coming with my chairman that I'm working with right now, Dr. Joel Yinka Ayefele.
Oh.
You know, he used to come with Kola Olawuyi.
Kola Olawuyi then.
That, ah, dem close die. Dem close die. Then this my other brother now is also late now. He's also late. Then Ẹ̀gbọ́n Toba.
Toba Opaleye.
Toba Opaleye, very encouraging man.
Yes.
And I met a lot of them. I met Two Face Idibia, Alariwo. That time they come, Two Face, they were with Plantation Boys.
Plantation Boys.
Several times, because I was living very close.
To OGBC.
Mama J house, I was living very close. They used to pass the night. Two Face there. If you see Face, Face, you will think the whole world is upon his head with skin, you know. They were all hustling, even Black Face. Sometimes they will pass the night in my house.
What of Tony Tetuila?
I met Tony Tetuila, Idris Abdul Karim.
Karim.
All of them now, we can't link them. If they are watching me now, Oboye, James Edafe, AK Owoko Woko, I still dey represent in the entertainment business. Aside all those artists, I also met Daddy Showkey of this world. The night that he released it, I was the first person to play it. Because when they are coming, they come to the program, because then na Kpangba was the only Pidgin program then in OGBC 2 in those days. A lot of those artists, I met Baba Obey, Chief Commander, King Sunny Ade. I met Baba. Anytime Baba is coming, he will call me. That time, Dele Taiwo. I met Baba Ike Dairo. The only artist I didn't meet was Fela Anikulapo Kuti. Shefiu, yes. I met Shefiu Alao through Ẹ̀gbọ́n Gbenga Adeboye. You know, that time when they, me, I just play their cassette, not like CD now. And that is how it has always been, and I've been so consistent. Na so I dey do, I still dey talk for radio too. Every day, 32 years plus now, going to 33 years.
In broadcasting.
Yes.
Na every day you dey talk.
I dey talk. In fact, if I wake up any day, I no fit talk. Ah, I dey cry ni o. Because na there na im pepper go rest. Na there.
Pepper dey rest very well.
Ah, pepper no rare o. Ah. E no rare. Pepper no rare. Some of them open mouth make promise. Ọ̀gá Mayegun, ah, Edafe wo, má worry, a máa ṣe báyìí. A lot of them like that with promises here and there. I just believe that as I dey promote them, then when we dey hustle, no be say dem dey give.
Okay, you don work for them.
Yeah. Oh, if Mayegun dey hear me, ah, e dey hold me. Obesere dey hold. Yinka Ayefele dey try. Somehow e dey hold me.
So Mayegun hold you.
E dey hold.
Pasuma.
E dey hold die.
Obesere.
Ah, I go hold am say, "Bros, you no dey go."
Kollington ńkọ́?
Ah, anywhere wey I see bros, e no go escape me.
Barrister ńkọ́?
Ah, you know say bros don cross go yonder. I don release that one.
James Edafe, a household name in broadcasting industry when it comes to Pidgin program there. Till now, he's still having his program on Fresh FM 107.9.
107.9. 3 to 4.
Before Fresh FM, I think he was in Rock City, For how many years?
Yes, Rock City FM. 12 years, 3 months and 6 days.
And you are talking every day.
Yes. I will run program in the morning, in the afternoon, in the evening. Rock Sport in the morning, in the afternoon, Who Dey House, and in the evening, Sport Work is in Pidgin. Rock City, no be say I no go, e no hold, but e no pure. You know say e get as you go don work for somebody. When you dey go, I dey among the people for that station wey we carry am reach that level wey dey. I dey do everything wey I dey do with a passion. Say e go pure, e go pure, e go pure. When I reach junction, say, "Oh boy, make I match brake here." And as I match brake, gbaa, OGBC dem no hold, but I try for them. Dem pure small.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Mo sì wà pẹ̀lú gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ní James Edafe na pangba ẹ broken làwọn fi ń ṣe program sí wọn, wọ́n dẹ̀ gbọ́ Yorùbá náà. Ẹ bọ James Edafe, what are your dreams? What are you expecting from people? Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wọn náà tẹ́ ń wò wọ́n, ẹ̀yin náà ti gbọ́ gbogbo ohun tí wọ́n ti ń kojú àti gbogbo ìgbìyànjú tí wọ́n ń ṣe. Ẹni tó bá jọmọ South West ń bí dáadáa ní nǹkan bíi 30 years ago, nígbà tó jẹ́ pé téèyàn bá ń ṣe program l'Abẹ́òkúta, máa bọ́ all over, wọ́n á mọ ẹni tó ń jẹ́ James Edafe dáadáa, even before Ray Power, gbogbo Ìbàdàn, Ọ̀ṣun. James Edafe, kí lẹ fẹ́? What are you expecting from your fan all over the world?
For those wey dem dey shadow me all over the world now, káwọn náà kí wọ́n san ọjọ́. Èèyàn múnú yàn dùn, inú tiẹ̀ ò dùn. Pa wọ́n lẹ́rìn, pa wọ́n lẹ́rìn, inú ẹ̀ ẹkún ni. The fans, my lovers all over the world, ẹ̀yin náà múnú wa dùn. When we are coming to the radio, say we wan come present program, you know as e dey take be.
I understand.
You package everything, make your research. Sometimes mo ń fẹsẹ̀ rìn káàkiri pẹ̀lú short knicker, sometimes ngbà mi bedroom slippers ni la máa ma fi ṣe program ló GBC ngbà yẹn, nígbà tí òkè ń ṣe pé wọ́n ń wò wá ní bí àwòrán, wọ́n ń rí wa ńlé adẹ̀ǹṣe ń dùn. Gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ James Edafe eke ọ̀wọ̀kọ̀wọ̀kọ̀, kò yẹ kó rí báyìí. Ẹsẹ̀ náà láti fi rìn káàkiri over 32, 33 years, ẹsẹ̀ yìí náà ni a dẹ̀ drop lórí bá a ṣe múnú àwọn èèyàn dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórin tí a ti polówó yín lórí ètò, níbo lẹ wà? Máyégún wà ń bẹ̀, Chief Wasiu Ayinde Marshal, níbo náà wà? Pàṣọ wà ń bẹ̀, Pàṣọ náà hustle ni. Jeans gbà yẹn, tí Pàṣọ bá wọ ẹ̀yìn báwo máa lẹ plaster mọ́ ibi tó ti ya, wọ́n sọ di style. Two Face Idibia gbà yẹn, shirt tó ń wọ̀, ó dé stage kan, shirt yẹn ń ṣá akọ́lé, ṣùgbọ́n lé yẹn akọ́lé ṣá, lé yẹn ò parí. Ẹ bá wa parí ẹ̀. Ọ̀rẹ́ mi kan gbìyànjú ń gbà yẹn pé ká tiẹ̀ lè ní mọ́tò, Dr.
Dr. Smile.
Smile. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣèlérí wọn ò múṣẹ. Ẹ jẹ́ káwa náà rẹ́rìn-ín, ẹ jẹ́ kí ìdílé wa rẹ́rìn-ín, ẹ jẹ́ kí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa rẹ́rìn-ín. Ẹni tó ń pààyàn lẹ́rìn-ín kò yẹ kó wà ní ipò tó máa máa ronú. 5 years till now, I want to see a brand new James Edafe. Àìmọye ibi tá a ti gbé ọ̀kadà lọ pa àwọn èèyàn lẹ́rìn tó jò pa mí délé. Àìmọye ibi tó yẹ pé mo lọ pa àwọn èèyàn lẹ́rìn, comedy show tó yẹ pé mo fi ẹsẹ̀ rìn some distance kí n tó lè débi tí mò ń lọ. Ìgbà míì a máa máa làágùn lórí stage, wọ́n á rò pé part of comedy ni, wọ́n ò mọ̀ pé ohun tó wà lábẹ́ aṣọ ó le jù. So for the next 5 years, I want to see another James Edafe. I want to package shows, bring in all these big big people who are superstars today that we have promoted, wey we dey promote them. You know say that time, some of them, dem dey humble o, because they never make name. Saheed Òṣùpá kò sínú wọn, wọn ò tí ì mọ̀ nígbà yẹn. There are some other artists, irú àwọn Marvelous Benji láyé ìgbà yẹn lọ́hùn-ún, people like Kenny Ògúngbè náà máa ń mú wọn wá ń gbà yẹn.
Àwọn artist ńkọ́ tó ń ṣe fíìmù? Program yìí ò súnmọ́ wọn.
Ah, cha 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 cha.
Ó yẹ
Wọ́n yapa. Artist bíi Igwe.
Ọláyà.
Ah, cha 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 cha. Mr Latin, àwọn sì mọ̀yàn díẹ̀ nígbà yẹn. Àjọ ń rọ́gẹ̀dẹ̀ ni, àjọ ń fara rọ̀ ni. Ọ̀gá di méjì, àwọn náà máa ń wá.
Àwọn tiẹ̀ ṣe fún mi 50,000 kí n fún Isiaka Omi Ọgbọ́n tá a ṣe program fún bíi.
Àwọn náà máa ń wá, àwọn náà ń wá. Then aṣẹ́wó tó re Mẹ́kà àti Tóyìn, gbogbo wọn máa ń wọ́n gbà yẹn. Tó bá ti wá bá ẹ̀gbọ́n Gbẹ̀ngà Adébóyè, ẹ̀gbọ́n máa introduce mi sí wọn pé ẹ̀yàn rẹ̀, à ẹ̀ àbúrò mi rè o, James Edafe, à ó gbọ́ Yorùbá gan o, à ó ń gbìyànjú o.
Tó rán arákùnrin ẹ̀dá sẹ́yìn, ohun méjì ni ó bí léèrè.
Ó bì ní nǹkan ìkíní kíkọ́ padà.
Ń lọ ẹ̀ nǹkan ìmọ̀ lọ́nà ọ̀sẹ̀ tí ló tó fi bóra wọn tó fi pupa báyìí.
Àti ilé táyọ̀ ọkọ̀
Ẹ̀ láì tẹ́ àbọ̀múlò Amẹ́ríkà ni. Kí ló wá ń jẹ tó ìkara tó yìí ọjà bọ́tà ni?
Torí mi náà ń wò pé kí èèyàn ó déédéé sara bí igi ọparun báyìí, ó ní tó dé.
À ń ṣe léyìí nítorí tí ọjọ́ ìbí wọn, May 25 lọ́jọ́ ìbí James Edafe. James Edafe, kí lẹ fẹ́ lọ́dọ̀ àwọn èèyàn sà? Ok.
Kán mú James Edafe, kán múnú ẹ̀, kán mú dùn. A nídìí ọkọ̀ o, ọkọ̀ tó jẹ́ pé tá a bá lọ ṣe comedy show, tá a lọ ṣe MC. Ọkọ̀ tí mò ń sọ kì í jẹ́ pé kákọ̀ máa ṣe fàájì káàkiri fún iṣẹ́ yìí náà ni. Gbogbo àwọn òṣèré yẹn, Máyégún, ẹ̀ ń gbọ́ mi. Chief Wasiu Ayinde Marshal, ẹ̀ ń gbọ́ mi. Paso Wonder, àjọ wà ní lógun rédíò ń gbà yẹn. Two Face Idibia, Face Baba, Face Black Face, Òbésèré, gbogbo ilẹ̀ ń gbọ́ wa. My daddy, my grandpa, Chief Commander Ebenezer Obey Fabiyi, King Sunny Ade and a lot of them like that. Ẹ̀gbọ́n Latin, níbo lẹ wà? Ẹ yọjú. Àjọ wà ní Igwe one, gbogbo wọn bẹ́ẹ̀ àjọ wà ní. Sister mi aṣẹ́wó tó re Mẹ́ka, àjọ wà ní. Mo rántí màmá náà, Sàláwà Àbẹ̀ní. Obìnrin ni mí, èmi kì í ṣe fighter.
Gentle lady.
Gentle lady tó wá kọ pé obìnrin ni mí, mo ń ṣe fighter. I was one of the first set of people tó kọ́kọ́ play nígbà yẹn ní Ògùn rédíò kan. Lọ check ẹ̀, ó sì wà ń bẹ̀. Gbogbo ní yín bẹ́ẹ̀ yẹn, ẹ múnú àwa náà dùn. A ti yan iṣẹ́ yìí láti máa pa wọ́n lẹ́rìn káàkiri. Ẹ má jẹ́ ká máa gbé ìrònú lọ máa pa àwọn èèyàn lẹ́rìn. Ló yẹ kó tó gẹ́. Mo dẹ̀ fẹ́ kí ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi pàtàkì tó tọ́jú ẹ̀yìn Ayéfẹ́lẹ́, ó ń gbìyànjú. Mo dẹ̀ mọ̀ pé máa tún ṣe sí i jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe. But all those artists, by the time n bá ń ṣe birthday next year, ó yẹ kí n gbé mọ́tò wá bí mi.
Ọlọ́run. Now, Edafe, let's have your number and the account number. Ẹ jẹ́ kí account kan sọ telephone number wọn àti account number. Any support ẹ bá fẹ́ ṣe, ẹ pè wọ́n, ẹ ṣe fún wọn.
08032859916, 08032859916. And for the account number, 3044885758, 3044885758. That's the account number.
Bank wo?
First Bank, and the name there is James Edafe Dada. James Edafe Dada is the name there, the account name on the First Bank of Nigeria.
Thank you very much, sir, and once again, happy birthday. Èní lọ́jọ́ bí wọn o, òun náà lẹ ti gbọ́ ní ẹnu wọn látàárọ̀ yẹn. Thank you very much, sir. Happy birthday.
Appreciate you, E no go fall throway for your hand.
Thank you very much. Àmín Jésù.
O ní tẹ́lẹ̀ lẹ́lẹ̀ láéláé.
Jésù. Àmín, àmín.
Bó o ṣe ń gbérú wa lárugẹ, gbogbo àgbáyé máa gbé ẹ lárugẹ.
Àmín Jésù.
Ohun ẹ̀ ò ní kan.
Àmín Jésù.
Iṣẹ́ yìí kò ní ò ní fọwọ́ ṣubú dànù.
Àmín Jésù.
Ọlọ́run á máa fún ẹ ṣe.
Àmín.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, wà á máa yọ lọ́tún lọ́tún lọ́tún. Sórí Katsina Tea Sugar is beyond Nigeria, is beyond West Africa, is beyond Africa, is beyond America, is beyond Asia, is beyond Europe, is beyond, it will be all over the globe. Tí another planet bá tún wà, ó máa wọbẹ̀ ni bó dẹ̀ ṣe máa ju ẹ ṣe.
Àmín Jésù. Thank you very much, sir.
I really appreciate it.
Happy birthday once again, sir.
I appreciate it.
Thank you.